Bàbá kan ní o, ẹran adùnmálẹ̀ẹ́kẹ́ gan ni ó kó sínú páńpẹ́ ayé nílùú Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé. Ọmọ ẹ̀ tí kò ju ọmọ ọdún 19 lọ lọkùnrin tí wọ́n pè ní Abíọ́dún Ọládàpọ̀ yìí kì mọ́lẹ̀. Níṣẹ́ ni ó ṣe kinní fún un tí yẹn fi lóyún mọ́ ọ lọ́wọ́. Ẹni ọdún 43 ni wọ́n pe Abíọ́dún Ọládàpọ̀ ní kinní ńlá tó yẹ pé ọmọ tó bí nínú ara ẹ̀ gan ni ó fi ń bá ṣeré ègèlè. Ǹjẹ́ báwo gan ni ọ̀rọ̀ ṣe dé tíṣàn àwọn ọlọ́pàá ní Mòwe tí wọ́n ń gbé? Obìnrin kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Olúwatóyìn Ìdòwú ló ké bò sí wásọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ó ní oyún tí ọmọ òun Michael Ìdòwú kò mọ ọmọ ẹsẹ̀ ni wọ́n fẹ́ tì mọ́ Ọlọ́run, kí iléeṣẹ́ ọlọ́pàá gba òun kalẹ̀ nítorí òun ti tẹ ọmọbìnrin yìí tí wọ́n sọ pé ó lóyún fún ọmọ òun nínú dáadáa. Ọ̀rọ̀ tó sì ń tẹnu ọmọ náà jáde fi hàn pé níṣẹ́ ni wọ́n fẹ́ gbé ọmọ ọba fọ́sùn. Bó ṣe sọ fáwọn ọlọ́pàá nìyẹn o. Làwọn tó ń bá ránṣẹ́ sí ọmọ pínísìn ìyá àbèjì àmọ̀ṣù mámọ́jọ́ yìí, làwọn ọlọ́pàá bá tẹ̀ nínú dáadáa. Tẹ̀sán ló sì ti kúnlẹ̀ wọ̀ tó ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́ o. Michael Ìdòwú kọ́ ni ó lóyún, lóòótọ́ ni ó gbohùn mọ́lẹ̀ nígbà kan táwọn bára àwọn ṣeré ìfẹ́ tó le dáadáa, ṣùgbọ́n oṣù 5 tí òun gbé kiri yìí, bàbá tó bí òun lọ́mọ Ọládàpọ̀ Abíọ́dún ló ní olódi ẹrù ọ̀hún síbẹ̀. Ó sì pẹ́ dáadáa tí bàbá náà ti ń bá òun ṣerú ìnájà bẹ́ẹ̀ kó tó di ẹgẹrẹmìtì sí òun lára. Ó nínú oṣù kejìlá ọdún tí ó kọjá ní Michael Ìdòwú dá action bolẹ̀ pẹ̀lú òun táwọn jọ ṣeré wàmọ́wàmọ́ lọ́jọ́ 22 gan ni. Nígbà tí òun sì ka òǹkà dáadáa, òun rí i pé oyún oṣù 5 tí ó wà lára òun yìí, bàbá tó bí òun lọ́mọ tó ti ń jẹ nọ́mọ̀ òun tipẹ́ ni ó ní o. Michael Ìdòwú kọ́, àṣekún lásán ni bọ̀bọ̀ tí àwọn yìí ṣe. Nínú oṣù kejì ọdún 2022 gan ni ọmọ yìí sọ pé bàbá òun ti bẹ̀rẹ̀ eré burúkú yìí pẹ̀lú òun nínú yàrá. Ikú ló sì máa fi ń halẹ̀ mọ́ òun lọ́pọ̀ ọgbà pé tí ó bá jáde lẹ́nu òun pẹ́rẹ́ pé àwọn jọ ń ṣerú eré bẹ́ẹ̀, táwọn bá ti paná pin tí gbogbo yàrá ṣókùnkùn dáadáa, eré ńlá ni yóò gbé òun, òkú sì ni ẹlẹ́jà ń tà á lọ̀rọ̀ òun yóò padà já sí fóun. Ó lọ́jọ́ tí òun ti sọ fún bàbá òun pé òun ti lóyún ni bàbá náà ti ní kí òun parọ́ oyún mọ́ Michael kí tòun lè máa jẹ́ bàbá ọmọ, nítorí ohun tó ṣẹlẹ̀ yìí má jà yóò gbọ́ ni o. Lókèsè tí ọmọ yìí ti ka bòròbòrò fáwọn agbófinró tán ní DPO iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Mòwe, SP Afọlákẹ́ Afẹ́nifọ̀rọ̀ ti ní kí àwọn agbófinró agbèfọ́ba ó lọ wọ́ bàbá burúkú yìí wá kó wá sùn tó ní lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́. Nígbà tọ́wọ́ òfin tẹ̀ ẹ́ lókèsè náà ni ó jẹ́wọ́ dáadáa pé òun lòún jẹ́ sọmọ náà títí o tó fi lóyún mọ́ òun lọ́wọ́, àti pé ìbílísù àṣà ìtọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ìgbé ló ṣẹ́wọ́ sóhun, òun ló balẹ̀ gbùdẹ̀ sọ́kùn òun tí òun fi ṣeré lọ́kọláya pẹ̀lú ọmọ òun tó ń bí nínú títí yẹn fi di ìyá àbèjì sóhun nígbà. Nínú ìwádìí àwọn ọlọ́pàá náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa pé ó pẹ́ tí ìyá ọmọ yìí àti ọkùnrin tí wọ́n pè ní Abíọ́dún Ọládàpọ̀ oníkìní tí kò mọ ọmọ tó bí yìí ti kọra wọn sílẹ̀. Nígbà tí òun sì lọ́kọ ní bàbá bá gba ọmọ obìnrin ẹ̀ sọ́dọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní kóná fún tí yẹn fi lóyún mọ́ ọ lọ́wọ́. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn CP Frank Mba ti ní kí wọ́n máa gbé ọkùnrin bọ̀ wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ní sí ìwádìí nípa ìwà ọ̀daràn, níbi tí wọ́n yóò tẹ̀síwájú dáadáa lórí ìwádìí wọn tí ọkùnrin yóò ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ bó ṣe di ewúrẹ́ tó ń ṣe ọkọ ọmọ tí ó bí nínú gan-an.